Ọlọ́run má jẹ́ ó dàrú.
Àmín.
Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kùránì ọ̀rọ̀
Kájọ
ìlú Ògbómọ̀ṣọ́, má jẹ́ ó bàjẹ́. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má jẹ́ ó rẹ̀yìn. Lọ́lá Kùránì ọ̀rọ̀ bíkà.
Ọdún ìfẹ́ ọmọ.
Nítorí bẹ́ẹ̀ sí lé ní wọ́n sì láwọn òbí ní wọ́n wá wájú kò yìí láàárọ̀ yìí. Tó bá jẹ́ lòmíì ni yóò ní àbí bíbí àti mọ́mù sì jẹ́ rí bí mo ṣe ń ṣe dáadáa sí mọ́mù tó ṣé yẹ irú nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ àbí kò tiẹ̀ ṣẹlẹ̀ kí mọ́mù ọmọ wí fún mi tó ń ti pé mi sọ fún wọn. Ẹ wò jókòó wọn bí láàárọ̀ yìí.
Alhamdulillah.
Ọlọ́kùnrin má ṣàbàmì dúró tì í.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ tó kàn ń gbọ́ pé ìjókòó wà ń bí, ẹ wo àlùwàjúdù ní ìsìn.
Wallahi.
Wọ́n kàn ń kọjá lọ ni wọ́n rí i pé tẹ́ǹtì ni wọ́n ta síwájú ilé ayélujára ń sàlẹ̀ àfọ́nì bàbá ìmọ̀ọ́mù yẹn wọ́n wà ń bẹ̀. Wọ́n wá rí i pé mi náà mú jókòó, wọ́n sì páàkì ọkọ̀. Kódà wọn ò mọ ní tà ń ṣe. Ìgbà wọn dé bíi náà ni wọ́n sọ fún wọn pé à bàbá ìmọ̀ọ́mù ni bàbá rẹ̀ jáde láyé o ni wọ́n fi jókòó. So ọlọ́run kọ́ bá mi dúró tì í.
Àmín.
Ọlọ́run sábà nífẹ̀ẹ́ yìí náà.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni Alhaji Abdulkadir Sulaiman, àwọn náà mi ìwé nǹkan kan fún wọn. Success kan mọ̀ wọ̀ ní ẹgbẹ́ wọn yẹn, àwọn ni mi ìwé nǹkan kan fáwọn náà. Kálukú kan gbọ́ ni wọ́n sì ẹ jẹ́ wa wọ́n ṣe kẹrẹ̀. Ọlọ́run bá mi dúró tì í.
Àmín.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn.
Àmín.
Gbogbo àwa house, mo kí yín o. Ẹ pé màmá sọ pé àwa house torí pé ẹ̀rí mi náà yọ kúrò ní house, abẹ́ ti yọ mí ni. So mo kí Alhaji Ishaq Hamza Pakoyi, mo kí yín bọ̀, ẹ kú àdúró ti gbogbo ìgbà, Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà lẹ̀.
Àmín.
Mo kí Alhaji Ibrahim Àjàgbé tó ṣe ẹ oyè yín bẹ́ẹ̀ jẹ́ ń bọ̀, kì í ṣe léyìí tí màá gbọ́ wí ẹ Ọlọ́run kó má ṣe àbámi dúró tì í.
Àmín.
Ọlọ́run nífẹ̀ẹ́ yìí náà lẹ̀ yóò máa dá sí i.
Àmín.
Alájàṣẹ́, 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 ẹ ó ní rízì títí wọ́n fi pé mẹ́ta.
Mẹ́ta.
Ẹ ìdí fún wa níbí ilé ìsìn ẹ̀gbọ́n á yanjú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Insha Allah.
Ọlọ́run má ṣe àbámi dúró tì í.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Mo kí Aríwájòyè of Ògbómọ̀ṣọ́ land, ọba wa Alhaji Ibrahim Gbọdẹ̀níyì, Ọlọ́run kó má ṣe àbámi dúró tì ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Mo kí Alhaji Garba ọmọ lèmọ́mù lókè ọlọ́kọ́ mọ́sífà.
Àlùjánnà. Kai.
Ọlọ́run ní jẹ́ bàjẹ́ fún yín láyé.
Àmín.
Ọlọ́run bá mi dúró tì ẹ̀yin náà.
Àmín.
Mo kí akéwìjẹ Alhaji Bukola Bunyamin Badmus. Mo ti sọ bí tí kí alájàṣẹ́ ni màmá àjọ ń ṣe ni. Mo ti wá wí fún wọn pé wọ́n dágbére kan tó lọ iṣẹ́ wa náà, wọ́n lọ jẹ́ lọ́wọ́ o. Ọlọ́run ò ní pa wọn náà lẹ̀. Gbogbo tí wọ́n lọ sí lọ́hùn, Ọlọ́run ó jẹ́ dájú bá a ṣe fẹ́ lọ. Wala la ilaha illallah. Mo kí Alhaj Ibrahim Murtado Ọmúrẹ́dì, ní ìwí nǹkan kan fún wọn, wọ́n kàn gbọ́ náà ni. Ẹ sì wá dúró iṣẹ́ tí wọ́n rán sí ìjókòó yìí. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ àbáwá ránṣẹ́ ayọ̀ sáwọn náà.
Àmín.
Ọlọ́run bá mi ṣe dáadáa fún wọn.
Àmín.
Wala la ilaha illallah. Mo kí gbogbo àwa jàmọ́ lápapọ̀, gbogbo ẹ̀yin fámìlì wa Ayélára, mo kí yín gan-an. Ọlọ́run bá mi dúró tí ẹ kó àdúró tí ó. Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ ṣe dáadáa fún wa.
Àmín.
Bàbá wa tí wọ́n jáde láyé, bàbá wa Abdulkareem Abdulgafar Amadu Ayélára, Ọlọ́run kọ́ mọ́ṣẹ́ bá wa foríjì wọn.
Àmín.
Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Ṣe é rí nígbà tí wọ́n ń bẹ láyé, wọ́n gbìyànjú gan-an lójú ọ̀nà ẹ̀sìn Islam lóde wọn bí kápá wọn ṣe mọ̀. Ṣe rí nínú téèyàn gbọ́dọ̀ má sọ, torí pé tó kù bá jáde láyé, ká sọ dáadáa tó ṣe, ó máa jẹ́ kí ẹ̀san rẹ̀ tó pọ̀ wájú Ọlọ́run. Bàbá wa Abdulkareem, bàbá kékeré lọ́pọ̀lọpọ̀ máa ń pè wọ́n, bàbá kékeré, bàbá kékeré, bàbá kékeré ní Ayélára, bàbá kékeré ní Ayélára, ntọ́pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ mọ orúkọ wọn nígbà wọn jáde láyé. Gbàtà lọ sí wọn tí mo dákọ wọn lẹ́lòmíì tó mọ̀ pé àṣekàrímù ni wọ́n ń jẹ́. Ṣe rí ní Central Mosque Ògbómọ̀ṣọ́, Láti bí ọdún 12 sẹ́yìn, láti bí ọdún 12 sẹ́yìn ní bàbá kékeré tí ń gbá ilẹ̀ mọ́ṣáláṣí yẹn ní gbogbo ìgbà títí tó fi di jímọ̀ ẹ̀yìn tá a bá kìtọ̀lá ní òdìjẹ́ ẹ̀ẹ́dógún, tó fi di jímọ̀ jẹ́ ẹ̀ẹ́dógún ni wọ́n jímọ̀ tí tó kọjá nìkan náà wọ́n wá tí wọ́n fi jáde láyé, tí tó fi di jímọ̀ jẹ́ ẹ̀ẹ́dógún ni wọ́n ń gbá ilẹ̀ mọ́ṣáláṣí ní gbogbo ìgbà. Ẹ wá wo nǹkan, ẹ wá wo nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ mọ́ṣáláṣí yẹn ni wọ́n wà lórí payroll Central Mosque tí wọ́n ń gba salary lóṣooṣù. Àwọn nìkan ni wọ́n ń ṣiṣẹ́ takuntakun gbogbo ìgbà, wọn ọ̀dẹ̀ sí lórí payroll, wọn ò gba salary rí níjọ́ kan, wọn ò gbowó oṣù rí. Iṣẹ́ tí àwọn tí wọ́n sì ń gbowó oṣù ń ṣe làwọn náà ń ṣe, kódà wọ́n ń ṣe jẹlòmíì lọ, torí pé ní ijọ́ míì tí ò ní jẹ́jọ́ Jímọ̀, ní irú ó lè jẹ́jọ́ Tuesday ńjọ́ mi, ó lè jẹ́jọ́ Wednesday ńjọ́ mi, ó lè jẹ́jọ́ Saturday ńjọ́ mi, táwọn bá kàn débẹ̀ tán rí pé lẹ̀ mọ́ṣáláṣí dọ̀tí, wọ́n bẹ̀rẹ̀ sí gbà náà nìyẹn. Ẹnìkan kì í rán wọn ṣẹ́ tó kó obì kan bá kúnnú mọ́ṣáláṣí, wọ́n bẹ̀rẹ̀ sí eré nìyẹn. Ẹnìkan kì í rán wọn ṣẹ́ tí ike mi bá wà mọ́ṣáláṣí ní gbogbo ibi tó wù kó wà, wọ́n á máa ṣa gbogbo ike yẹn káàkiri, wọ́n á sì lọ òwú dànù. Kì í ṣe pé ìtẹ́mi tó rí nínú ọ̀rọ̀ tiwọn tó yàtọ̀ sáwọn tó kù tí wọ́n ń ṣe mọ́ṣáláṣí ni pé tẹ́rí táwọn bá gbálẹ̀ fúnra ra wọn, tí wọ́n bá kó dédé tí wọ́n gbá yẹn, wọ́n á lọ dànù ni, àwọn máa lọ dànù ni fúnra ra wọn. Bí wọ́n ṣe ń ṣe gbogbo ìgbà nìyẹn, láì sì gba salary. Wọ́n sì béèrè, wọ́n béèrè pé ẹ fún mi, pé ẹ fẹ́ mi lówó oṣù, aláàjì mo yọ̀ǹda yín, ẹ ṣeun, ẹ fẹ́ mi lówó oṣù. Wọn béèrè rí tí wọ́n fi jáde láyé. So eléyìí náà tó níṣẹ́ rẹ gbìyànjú lè fi wà lìjẹ́ lálẹ́ kìámọ̀. Wọ́n sì ń kírun dáadáa, wọ́n ń kírun dáadáa. Ọlọ́pàá ṣàbà àforíjì wọn. Ṣe é rí nínú tọ́pọ̀lọpọ̀ máa wá ń sọ nípa wọn ni pé ó wálé ayé kò nípa, torí pẹ́lòmíì ìwọ̀nba òye àti làákàyè tó ní òtó nǹkan. Ìtẹ́lòmíì ń pè ní ipa, òun ni kéèyàn wálé ayé bóyá ó níyàwó, ó wálé ayé ó bímọ, ó wálé ayé ó kọ́lé, ó wálé ayé ó lọ́kọ̀, ó lówó, ó ní gbogbo ẹ̀. Ìtẹ́lòmíì ń pè ní kéèyàn nípa nìyẹn. Ìyẹn yìí ṣe pa. Gbogbo ẹni tó bá ní gbogbo ń tá a ní yìí láyé tátúbọ̀tán rẹ̀ ọ̀wá dáa, tí ò parí ẹ̀ síbi tó dáa, ẹni yẹn ò ní nǹkan kan. Ẹ wo bàbá wa yìí, wọ́n wálé ayé, wọn ò fẹ́ yàwó lóòótọ́, wọn ò níyàwó kankan. Ọlọ́run ò sì jẹ́ni tí ò níyàwó bímọ, wọn ò sì bímọ kankan. Ẹ wá wò gbà tí wọ́n jáde láyé, ẹ wà tán jáde láyé, kálukú wa ní ṣé ti kú? Wọn ló ti kú. Ẹ pọ ọmọ rẹ̀ kó wá gbé, ẹ pé ọmọ rẹ̀ kó wá gbé. Ntí kálukú ń pariwo nìyẹn, ó ti kú, ẹ lọ pé ọmọ ẹ̀ wá kó wá gbé. Ẹni tí wọ́n wá ń pè ní ọmọ ẹ̀ níjọ́ tó jáde láyé, òun ni the grand chief imam of Ògbómọ̀ṣọ́ ńlá. Ṣé wàá bímọ àbí òbímọ? Ó bímọ àbí òbímọ? Nígbà tẹ́mi náà sì débẹ̀, nígbà mo débẹ̀, mo sì gbé nǹkan mi. Nígbà ojú mi lọmọ rẹ̀, àìbẹ́ẹ̀kọ́, mo sì gbé nǹkan mi. Tẹ́mi tó wá débí, èmi tí bàbá mi kú kí n tó débí, gbogbo àwọn káńsù ẹsẹ̀ wọn ti pé. Kí la tó fẹ́? Bàbá wa Sheikh Ali, bàbá wa Sheikh Ali, bàbá wa Sheikh Ali, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn ni wọ́n lọ ṣètò bá ṣe sìnkú ní bẹ́ẹ̀rì ẹbí ṣe àlímì ṣe dàgbà tó. Àwọn ni wọ́n lọ ṣètò ẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí pé bàbá ìmáàmù o, bàbá rẹ̀ jáde láyé o. Bí kálukú ṣe ń gbọ́ pé bàbá mi jáde láyé, wọ́n sì ń tú síta, wọ́n sì ń tú síta. Ẹsẹ̀ ògbòrò nígbà tá a fi dé bẹ́ẹ̀rì. Torí bẹ́ẹ̀, Alhaji Karimu, wọ́n wá bí wọn àbí wọn ò bí wọn báyìí. Kódà kó jẹ́ mi nìkan náà lọ́mọ wọn tí ò tó á ń bèlè ìtàsí èmi nìkan kọ́ atọ́ wá pọ̀. Akọ Túndé ló jókòó kalẹ̀ yìí, ọmọ wọn ni. Fáwùsà ń bẹ lẹ́kọ̀ọ́, ọmọ wọn ni. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ rẹ́rẹ́rẹ́ tọ́lọ̀ ń fún wọn. Bàbá tí wọ́n jókòó yìí, bàbá tí wọ́n jókòó yìí, bàbá wa Abdulrauf, àwọn ni wọ́n bílé wọn gan, wọ́n sì ṣe dáadáa. Ọlọ́run kó má ṣàbà ọmọ wọn náà ni. Ọlọ́run kó má ṣàbà wa dúró tì wọ́n pẹ̀lú ògùn Ọlọ́run. Bàbá kékeré, Ọlọ́run bá wa kí wọ́n sínú àlùjánnà. Ọlọ́run ò ní bi àwọn léèrè lálùkì àmọ́ nísìnyí bó ló ṣe síyàwó rẹ̀.
Ìgbégbé èèyàn bá máa jẹ̀bi lórí kó wáyé ọ̀fẹ́ yàwó, àwọn ò lè jẹ̀bi. Ọlọ́run ò ní sọ pé bóun lọ sọmọ rẹ. Béèyàn bá wáyé tí máa jẹ̀bi lálìkí á mọ̀ pé bóun lọ tọ́nu, àwọn ò lè jẹ̀bi. Ẹrù wọn fúyẹ́ pọ̀ gan, ẹrù wọn fúyẹ́ pọ̀ gan. Nígbà tó lọ́wọ́ wà á kẹ́ wọn gbáà, ẹrù ẹ̀yìn wọn bó ṣe rí tí ọ̀dà báyìí.
Alhamdulillah.
Ẹ̀rù bẹ́yìn wọn ṣe rí tó Ọlọ́run kó wá ṣàbá wa ṣe àforíjì fún wọn.
Àmín.
Ọlọ́run bá wa ṣe wọ́n lọ́mọ àlìjánnà.
Àmín.
Ọlọ́run má ṣe wọ́n lọ́mọ náà.
Àmín.
Gbogbo yejú àwa tó kù tá à ń bẹ láyé tá àti ìkú. Ẹ̀wọ̀n kan jẹ́ kí n tó fi kinní kan kún ìròyìn wọn torí pé ká máa kẹ́kọ̀ọ́ lára èèyàn. Ẹ wo bí wọ́n ṣe rí yẹn náà tó ń ti àìní wọn wọ́n ìṣàgbé, tó ń ta ìní wọn wọ́n yìí ṣe agbe, wọ́n yìí ṣàgbé, wọ́n tó ń ṣiṣẹ́. Ẹ wá bẹ̀rẹ̀ pé iṣẹ́ kí ni wọ́n ń ṣe. Níjọ́ kan mo pàdé wọn ní GB, mo wá páàkì ọkọ̀, mo wá pè wọ́n, wọ́n sọ dáa títí wàá bá mi. Ah, kí lẹ̀ ń ṣe ń bí? Wọ́n láwọn wá ṣiṣẹ́ ni. Iṣẹ́ kí ni? Wọ́n bá gbé àpò ọwọ́ wọn jáde. Mo wá wo inú àpò yẹn, àwọn kí ike bottle water nǹkan kan ló wà nú ẹ̀. Wọ́n ní táwọn bá ṣàbẹ̀ yẹn, àwọn tí wọ́n wà níbẹ̀ yẹn, àwọn máa wá ń tà fún wọn. Wọ́n bá wá fáwọn lówó, àwọn lọ fi jẹun. Ah, Allahu Akbar, ojú mi pọ́njọ́ náà. Wọ́n ní ṣe tẹ́ wọ́n ní iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Wọ́n ní sáwọn àmọ́ tọrọ owó táwọn fi jẹun ni. Wọ́n sọ fún mi jọ́ náà pé ó dáa, táwọn bá ń tọrọ owó káàkiri ní ìsìn, ṣé kò ní máa dójú tì wọ́n náà bàbá ìmọ̀ọ́mù pé bàbá rẹ̀ ní ń tọrọ káàkiri? Àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé kí ni mo fẹ́ fowó ṣe tí mo fi ń tọrọ? Ọmọ fẹ́ rán sùkúù ni àbí ìyàwó mi ló béèrè owó oúnjẹ? Kí mo fẹ́ fowó ṣe tí n fi máa tọrọ owó? Àá mi ìbò ẹnìkan kan kí n tó wá bó ẹnu ara mi tì. Ìjọba náà mo ti sọ fún wa pé gbogbo ń tẹ́ ẹ bá ti ní ìdí ẹ ní gbogbo ìjọba ẹ bá ti ní ìdí ẹ, ẹ máa wá gbà mí. Ọ̀rọ̀ kò ti yé, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Jímọ̀ ti ṣé ó dìjẹ́ rìnlá lónìí, ọjọ́ náà lèmi àti wọ́n ra kàn Jímọ̀ náà ni wọ́n sì kí kàn lókè. Mo dé láàárọ̀ ni wọ́n sì wá bá mi lókè. Wọ́n ní màmú, mo ní wá kí ọ, mo wá ń béèrè lọ wọ́n jẹ́ náà pé ẹ̀yìn bọ̀dára òkú àbúrò yín àwọn nǹkan wọn náà à ń gbúrò rẹ ẹ̀ ṣe á ṣe kínní àṣàkó mẹ́. Wọ́n wá ní bó wá ní wọn lálà, mo ní bó wá ní wọn lálàáfíà ni pẹ̀lú ìgbẹ́rẹ́ ìsìnkú lálàáfíà, ṣùgbọ́n kò sí ti ń jẹ ẹ̀rẹ̀ gbòòrò. Now Jímọ̀ yẹn náà wọ́n kí tí wọ́n fi kí mi mọ́. Oorun Jímọ̀ yẹn ni wọ́n sùn tí wọ́n jí láàárọ̀ ọjọ́ kejì. Sotori bẹ́ẹ̀ wọ́n ṣe dáadáa, wọ́n fàpẹẹrẹ tó dáa lélẹ̀ pé èyí ò ní kò gbọdọ̀ sọ ọ́ dalágbé. Gbogbo bó wá ṣe lè kéèyàn rí, èèyàn gbọ́dọ̀ máa wà ní tí ó máa ṣe jẹun. Iṣẹ́ kan wá ní èèyàn ò lè ṣe, èèyàn ò gbọdọ̀ sọ bẹ́ẹ̀. Àbí iṣẹ́ wo ló burú tó kẹ́nìkan mú kóòkì tí wọ́n ò mú ọmú bá, ìwọ sì wàá mú kí kóòkì rẹ̀ ó sọnù àpò. Wọ́n rò pé ti yé ẹnìkan mú mi tán, ó ò bọ́ lómi mú bá, ìwọ sì mú kí omi rẹ̀ ó sọnù àpò. Bó bá wá ṣà ńjọ́ náà mò ń bi ọ́ léèrè, mi gbọ́dọ̀ ṣàlàyé tó pọ̀ ni. Mo ní mélòó lẹ́ẹ̀ṣà kẹ́ tó gba ₦100? Wọ́n wá rẹ́rìn-ín, wọ́n ₦100 náà mo sọ báwọn, owó ńlá ₦100, owó ńlá ₦100. Gbogbo ìdí ń bẹ́nu àpò yìí nísìn, èèlò lélẹ̀? Wọ́n ní à eléyìí kò tí ì ₦100. Báwọn bá kó o débẹ̀, àwọn fẹ́ lọ fi kó yìí táwọn ti kó lẹ̀ tẹ́lẹ̀ ní, kì í ṣe pé là ó bá yẹ pé dèédé eléyìí táwọn ṣàyè ni àwọn ò lè gbé lọ, àwọn ò tí ì lóró gbà, ṣùgbọ́n níbi táwọn máa dá àjọ sí mbẹ̀, àwọn fẹ́ lọ kó eléyìí kún, tí wọ́n bá wá kà á ni wọ́n sì ẹ̀fọn lówó èyí táwọn kó dání yìí ò tó ń tẹ́lẹ̀. Mo wá wá dúró nǹkan kó dání jọ́ náà lọ́wọ́, eléyìí ò tó múrí márùn-ún. Torí bẹ́ẹ̀, Ọlọ́run bá wa forí jì wọ́n, Ọlọ́run bá wa kẹ́ wọn. Gbogbo tí wọ́n fi ilẹ̀ pátá, gbogbo àwa tá à ń jọmọlé ayélujára tí wọ́n fi ilẹ̀, Ọlọ́run kó dúró ti kálukú. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí wọ́n fi ilẹ̀, Ọlọ́run kó bá wa dúró ti ẹ̀yin náà. Inú ilé kálukú wa, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ní ìsọ̀kalẹ̀ àdúrà, mo wá padà sọ̀rọ̀ bàbá wa Khalifa Mansur Abdulhamid Ayọ̀adé Èjìdí. Ṣe é rí nígbà tá a lọ Kaduna, tá a lọ ṣe ìyàwó Sílé, ìkan náà ọmọ wa ń lé ayélujára ń bí tó fẹ́ ọmọ ní ilé mọ́mù ní Màsífà lókè ọlọ́kọ́ Kaduna láti lọ sí ìyàwó. Àwa fọmọ fúnra wa torí pé bí ọba tó bímọ ní ìsìn, lèmọ́mù náà ní òbí. So Mo wá ń sọ ń bẹ̀, mo ní kò yí ọ̀pọ̀lọpọ̀ ni. Ìjẹ́ ìmáàmù wa, ìjẹ́ ìmáàmù ilé Ayílára l'Ógbómọ̀ṣọ́ tá a wà yìí, a lè yọwọ́ ilé lèmọ́mù lókè ọlọ́kọ́, àgbọ́dọ̀ yọkó ń bẹ̀. Bá a bá yọkó ń bẹ̀, a gbàgbé olóore. Ó sì jẹ́ nìyẹn látún wí ní gbangba yìí. Torí ẹlòmíì ò mọ̀ọ́rẹ́ bí bàbá wa ní bàbá ń ṣe tí wọ́n ń ṣe yìí, báwọn ọ̀ràn bàbá wọn ṣe ṣe fáwọn ọ̀ràn bàbá wa lánàá ni wọ́n ń dá padà lónìí. Ìtàn ló padà. Ìjẹ́ lè mọ́mọ́ wa nínú ìdílé tọ́lọ́run lè sábàbí fún wa l'Ógbómọ̀ṣọ́, ilé lèmọ́mù wà. Àwọn wọn kó rútúbà lé a lọ́wọ́ àìkó lẹ̀tà kámọ́lọ́dún. Àgbọ̀dọ̀ tún ṣe désàlẹ̀ kòkò. Ṣé nísìnyí ó túmọ̀ sí pé wọ́n ṣe dáadáa fún wa lánàá lọ́lọ́run lòún sábàbí fún wa tá a fi di lè mọ́mù àìbẹ́ẹ̀kọ́? Wọ́n bá tó wá dúró bí wọ́n ṣe dúró yìí lónìí, a gbọ́dọ̀ sọ pé wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ báwọn bàbá wọn ti máa dúró tì àánú. Èyí tó kù ní kọ́lọ̀ mọ́ṣàwá náà lágbára lóore jẹ. Torí pé ọjọ́ kan ọjọ́ kan àwọn ilé lèmọ́mù náà wọ́n fẹ́ bùkátà sí àdúrótì. Bó bá dijọ́ náà, gbogbo ẹ̀yin ayélujára tẹ̀ bá ń bẹ láyé, ẹ dúró tì wọ́n o. Bẹ́ẹ̀ bá dúró tì wọ́n, ẹ̀yin gan lọ́mọ àlè inú ìran wa. Ó ti jẹ́nu. Torí pé báwọn bàbá wọn ti máa dúró nì, àwọn náà wá dúró. Ṣé rí gbogbo àwọn èèyàn tí wọ́n ń bú àlífà, tí wọ́n ń bú wọn, tó ń bú wọn yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ọmọ tán. Tó bá mọ̀ tán ni lèmọ́mù tó wọ́n pariwo lé ní ẹ̀ pé ọmọ ilé lèmọ́mù, ọmọ ilé lèmọ́mù ló ní kó yọ ọmọ sípà kúrò ń bẹ̀, kó wò bóyá lé wọn jẹ́ lé lèmọ́mù. Sotori ẹ̀, mo kí yín pọ̀ gan sà, mo kí yín pọ̀ gan sà, mo kí yín pọ̀ gan sà. Ọlọ́run kó má ṣe àbá dúró tì í. Ṣé ẹ rí sà? Níjọ́ mo ti lè mọ́mù ẹ́, àwọn méjì ni mo máa ń ṣe sà fún ní gbangba. Ó di mẹ́ta lónìí nù. Ẹ bèrè ẹni àkọ́kọ́, the executive governor of the state, sáàni. Ẹni ẹlẹ́ẹ̀kejì ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ní gbangba, sáàni. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni mo fi kó lónìí ní ìṣe sà fún wọn gbangba rí. Òní yìí làkọ́kọ́ sà, wọ́n sì wá sáà ni. Kódà tí ọ̀gá sà bá ń bẹ, èèyàn tó gbọ́dọ̀ ṣe fún wọn. Ṣé wọn ní jẹ́ bàjẹ́ fún yín? Pẹ̀lú ògùn Ọlọ́run, kò ní bàjẹ́ fún yín. Lẹ́ ó máa wà títí láéláé. Bàbá àlífà, lẹ́ ó máa wà títí láéláé. Lẹ́ ó máa wà títí láéláé. Lẹ́ ó máa wà títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Lẹ́ ó máa wà títí.
Hallelujah.
Lẹ́ ó máa wà títí
láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé. Lẹ́ ó máa wà
títí láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Lẹ́ ó máa wà títí láéláé. Lẹ́ ó máa wà
títí láéláé.
Lẹ́ ó máa wà títí
láéláé.
Lẹ́ ó máa wà
títí láéláé.
Lẹ́ ó máa wà títí láéláé. Nínú ọlá ńlá pẹ̀lú ìdẹ̀ra. Lẹ́ ó máa wà
títí láéláé.
Mo wá ṣàdúrà fún bàbá wa Abdulrauf Abdulgafar Amadu ẹja lónìbú Ayílára. Ọlọ́run bá mi dún ọmọ ń kò yí ẹ̀sọ́. Àwọn òwe tí àwọn oríkì bẹ́ẹ̀ máa kíra yín náà ló ń gba gọ́ọ̀mù yọ sí yín lára lẹ́ẹ̀kan. Ọlọ́run wọ́n ṣe ìdúró tì wọ́n. Ọlọ́run ló jẹ́ bàjẹ́ fún yín. Ọlọ́run jẹ́ ẹrú nípẹ́ wá àsìkò ṣe fún yín kẹ́ ẹ gbọ́ lágbọ̀wọ́. Kì í ṣe irú yín lèèyàn máa tilẹ̀kùn mọ́. Mo rò kó ti yé, ṣùgbọ́n wọ́n ó tì mọ́ yín gbà tẹ́ ẹ̀ máa rìn súnmọ́ tòsí. Tó ti báyìí nísìn. Sòtórí ẹ̀, ẹ má jìnnà lé, ẹ má jìnnà sílé. Inú ilé tí yìí ni màmá yín gbé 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 tí wọ́n fi jáde láyé. Yàrá màmá yín, èmi ni mò ń lò ní ìsìn, èmi lèmi ń lò. Níjọ́ kan tẹ́nìkan fẹ́ halẹ̀ kó bẹ́ẹ̀ tì mí tó bá dé bẹ́ẹ̀ tì. Ọlọ́run kọ́ ṣe àbá mi dúró tì í. Ọlọ́run jẹ́ bàjẹ́ fún yín. Ẹ̀yìn Túndé.
Túndé, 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 máa wálé, máa wálé, máa wálé. Bí bàbá ọ̀gá wálé fi wọ́n lẹ̀ tó ti yé báyìí nísìn, ìwọ máa wálé. Wọn náà dé lánàá gbọ́tàn tó ń pa fún mi láàárọ̀, ṣé mọ̀ pé kò wú egbò etí gbọ́ ọmọ bàbá sọ bẹ́ẹ̀ mọ́ jẹ́ mi ilé lọ́mọ wa. Ọlọ́run abẹ́ọ́ ni ilé ayélujára ọlọ́mọdé ọ̀dà o.
Àmín.
Ìdílé kálukú ọlọ́mọdé ọ̀dà o.
Àmín.
Gbogbo ìrìnrìn ọlọ́run kò má ṣàbà wa parí ẹ̀.
Àmín.
Ìlú Èkó.